Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá.
Àtọ̀ ẹ káàbọ̀ padà láti òdì kejì lọ́hùn. Ẹ̀yin náà ti rí i nígbà tá a bá ń sọ pé àkàndá ẹ kò dàbí tìgbà kan. Àwọn àkàndá mi ẹ ká máa jòkó, ká máa gbó kókó lọ kárùn lọ ni. Àkàndá tá a fẹ̀rẹ̀ wá lẹ́nu wọ̀nyí náà, ẹ rí inú ilé pé yes, pé ẹni ó mọ ti ń ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ gbogbo nǹkan ó dàbí pé ó lọ déédéé fún òun. Ẹ̀yin tó kù lẹ́yìn ní ká ẹ múra o. Kẹ́yìn sọ pé ẹ̀ ń dúró de ẹnìkan tí ó ń bọ̀ wá fún yín lówó. Òjò mọ́nà kan ṣe rò pé ó máa rọ̀ látọ̀run ni? Kó lè rọ̀ lóòótọ́. Ọlọ́run máa ń dìde ìrànlọ́wọ́ fún yàn, ṣùgbọ́n ẹni tó bá ní tó ń ṣe bẹ́ẹ̀ má gbàdúrà bùkún tó ò níṣẹ́ lọ́wọ́, kí Ọlọ́run fẹ́ bùkún? Iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́lọ́run ó bùkún. Nítorí náà, ẹ̀yin àkàndá, ẹ̀yin náà ẹ̀kọ́ gbọ́n látara ẹni tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò. Tọ́ mo fẹ́ gbé àlejò mi wọlé báyìí. Ó kúkú ti wà bí ẹni má rí wọn, àwa ń ríra wa, jọ ń wúra wa lójú. Tọ́ àlejò mi, mo mọ̀ kí pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí. Àwọn ará alẹ́ wọ́n mọ̀ fẹ́ morúkọ yìí, wọ́n sì fẹ́ mọ iṣẹ́ òòjọ́ tẹ̀ ń ṣe gangan. Ẹ bá mi dá wọn lóhùn.
Ẹ ṣé olóòtú, gbogbo ará ilé, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́.
Wọ́n ti ń wò wọ́n ti ń wò yín báwọn Bẹ́ẹ̀ ni.
ẹ kúṣẹ́ o. Orúkọ tèmi ni Solomon Rachel Akínsùnmóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìbejì Òkègbàlà. Alátẹnimí, ọjà ni mò ń tà.
Tọ́ ẹ̀yin ará ilé, àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ wo ìyá, tẹ́ bá ti fẹ́, àwọn ará ilé wọ́n pọ̀ káàkiri àgbáyé. Ẹ bá wo ìhà abẹ tẹ́ bá ti ká lè rójú yín dáadáa, ká mọ irú ẹni tẹ́ jẹ́, ká mọ̀ pé akọni atótilétọ̀, obìnrin pàtàkì, obìnrin bí ọkùnrin, àwọn làgbà lálejò lórí ètò tòní. Tọ́ Ọlọ́run kó ṣàánú wa. Tọ́ ẹ̀yin ìyá wa dáadáa, orúkọ wọn, wọ́n ní àwọn ni Rachel Solomon Akínsùnmóyè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní alátẹ làwọn. Tọ́ ẹ̀yin náà mọ̀, tí a bá sọ pé èèyàn alátẹ, àwọn tó ń ta àtẹ lónírúurú nǹkan tẹnu ń jẹ táwọn èèyàn nílò, òun náà ń ta, tọ́lọ́run pé kan máa ta. Àwọn la gbé wá sórí ètò lónìí. Ẹ̀ tọ́ ìyá, tá a bá ní ká máa bí dáadáa, ojú yìí tó gún régé yìí, tá a bá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bọ́lá ń ṣe kẹ́yìn tẹ́yìn náà, tẹ́tún ṣe kíni, tẹ́tún kẹ́ra yìí, àwọn èèyàn fẹ́ máa ronú lé pé à kí ni ṣe máa kùnrin ẹ̀yìn àkàndá ni máa ń gbé sórí ètò, tàbí nígbà míì tó jẹ́ pé bóyá àwọn tí yóò kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ìgbé ayé àkàndá àbí nǹkan kan. Ṣùgbọ́n tá bá ní ká máa wò yín dáadáa, afẹ́rẹ́ lè sọ pé ẹ̀ ṣàkàndá o. Bí òun ló ṣe jẹ́ sàkàndá ni yíyá àbẹ́ sàkàndá? Ẹ jẹ́ kí àwọn ará ilé gbọ́ látẹnu yín.
Ẹ ṣé olóòtú, àkàndá ni mí.
Ó, àkàndá ni.
Àkàndá ni mí o. Àkàndá nípa ẹsẹ̀.
Nípa ẹsẹ̀.
Òun ni mí, mi ò lè dìde rárá. Igi ni mò ń lò bọ̀. Mo dúpẹ́ fún Ọlọ́run tó wà pẹ̀lú mi ní gbogbo ìgbà. Àkàndá èèyàn ni mí.
Àkàndá ni yín, màmá.
Bẹ́ẹ̀ ni o.
Tọ̀ iṣẹ́ Ọlọ́run ọmọ àpọ̀ ọmọ tóbi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ̀ màmá, tá a bá ní ká máa bí yín ní pápápá, torí ìbéèrè tá a máa fi tá a fẹ́ bí yín ó máa pọ̀ díẹ̀. Ẹ̀yin nígbà wá wò pé àkàndá ni yín, pé bí gbogbo ẹ̀ ti rí, a fẹ́ máa padà sẹ́yìn pé ẹ kí ló fà á, ẹ bó o ní nǹkan kan, ẹ a ti mọ̀ pé onírúurú ìṣẹ̀lẹ̀ ní máa ṣẹlẹ̀ téèyàn máa fi ń di àkàndá. Nígbà tí wàá di àkàndá yìí, màmá, tó sì wá sí pé ẹ tún wá ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ tún ń ta àtẹ tún ń ṣe, bó o lẹ ṣe rìn nígbà rí pé àkàndá ni yín, ẹ jẹ́ ṣe jòkó kẹ́ẹ̀kan wọ́n gbéra kẹ́ ẹ máa wò pé ẹ ńgbà bàbá mi o tán ti sapá o, tíyá mi ti sapá o, tán sì rí mi lákàndá bẹ́ẹ̀ kan tiẹ̀ ẹ tiẹ̀ fi mí lẹ̀ kémi náà kí n gbégbá ayé tó wù mí. Bó o lẹ ṣe wá tọ́ láti gbà náà, bó o lẹ ṣe di ẹni tó yẹ pé ẹ wá di ẹni ara yín tẹ́ ẹ̀rọ gbọ̀kúlé ẹnikẹ́ni? Ẹ bá nà ń bẹ̀ láàrin ìṣẹ́jú belenja.
Ẹ ṣé olóòtú. Ọlọ́run ló kọ́ mi, àti ìyá àti àwọn ẹ̀gbọ́n mi àti bàbá. Wọ́n kọ́ mi. Ó dáa kéèyàn kọ́mọkọ́mọ gbẹ̀kọ́.
Wọ́n kọ́ yín, ẹ̀yin náà sì gbà.
Mo sì gbà. Torí tí ìyá mi bá fi mí sílẹ̀ sí ipò tí mo wà yìí, ìyà jẹ mí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But ìyá mi ò fi mí sílẹ̀. Ìgbà mi, ìyá mi ti lè jí mi ní dédé aago 3 lóru.
Pẹ̀lú ipò tẹ́ wà yìí náà?
Bẹ́ẹ̀ ni olóòtú, pẹ̀lú condition tí mo wà yìí, aṣọ àwọn ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tán lò lọ school ńgbà yẹn, ìyá mi ò ní kí n máa ṣàtúnṣe ẹ̀, torí ìyá mi náà jẹ́ oníṣòwò. Wọ́n ó ti kó ọjà lọ sí gáràjì láti lọ tà. Àwọn ẹ̀gbọ́n mi náà ó ti tẹ̀lé wọn lọ. So gbogbo iṣẹ́ ilé nìyá mi fi kọ́ mi. A ní kí n má sùn o, a ní kí n má fi kọ́ra mi, a nítorí tèmi ni yóò dà lọ́jọ́ ìkẹyìn. Mo dẹ̀ dúpẹ́ fún ìyá mi náà, mo dẹ̀ dúpẹ́ fún àwọn ẹ̀gbọ́n mi tó dáa táwọn náà kọ́ mi, tèmi náà dẹ̀ tún jẹ́ ọmọ tó gba ẹ̀kọ́ fún ọjọ́ ìní.
Mọ́mi Rachel Solomon Akínsùnmóyè, nǹkan kan ń yà mí lẹ́nu, mo sì mọ̀ pé ó ń ya àwọn aráalé lẹ́nu tá ń gbọ́ wa. Ẹni pẹ̀lú bẹ́ẹ̀ jẹ́ àkàndá láti pínísí láti kékeré ní ìyá ti sọ pé nǹkan dá gbogbo 3 A ti jí yín pẹpẹ lórí ẹní àbí orí ibùsùn pé ọmọ mi jí o, iṣẹ́ wà fún wa láti ṣe o. Wọ́n sì sọ fún yín gbà náà pé kẹ́ ẹ máa fi kọ́ra, kẹ́ ẹ máa rò pé bóyá wọ́n ń fìyà ń jẹ yín nígbà ẹ jẹ́ kàndá, pé yóò padà di tiyín lọ́la.
Náà mo jẹ́
Ọlọ́run sì wá sí ẹ̀yin náà wá gba ẹ̀kọ́, ó sì wá di tiyín lónìí. Nígbà tí ìyá ń kọ́ nígbà náà tó máa ń jí yín ní nǹkan bí agogo 3 ní àárọ̀ kùtù, ẹ máa rò ńgbà náà pé ìyá yìí sì ó kórìíra mi nítorí pé mo jákàndá, àbí bí kí n tẹ̀ kọ́kọ́ bí yín láàrin àwọn ọmọ tí ìyá bí, àmọ́ ìrora àkàndá nu wọn gbà náà?
Èmi náà nìkan ni.
Ẹ̀yin nìkan làkàndá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin ò máa rò ńgbà náà pé bí dájúdájú ìyá yìí ó kórìíra mi ni torí mo jákàndá láàrin ọmọ nífi ń jí mi lóru pé kémi náà máa dìde, ẹ kí n máa ṣiṣẹ́ ilé, ẹ kí n máa fọbọ́, ẹ kí n máa fọṣọ? Ṣé ẹ rò bẹ́ẹ̀ rárá?
Ẹ ṣe, olóòtú. Nígbà tí ìyá mi kọ́kọ́ ń ṣe, èmi rò pé ìyá ló fi ń jẹ mí ni. Màá wá máa sunkún pé ìyá yìí ń fìyà jẹ mí láàrin àwọn ọmọ. But bàbá mi tún máa ń sọ̀rọ̀ kan gbà yẹn.
Bóun náà ti máa ń sọ?
Bàbá mi ń sọ pé ó bá dáa o, Ṣubúsọ́lá, kó múra síra ẹ o, torí àwọn ẹ̀gbọ́n àtàbúrò tó ń wò yìí, ẹyẹ ni wọ́n fò lọ o, pé ìwọ náà sì máa fò o, pé but kó tó fò, bó sì lè ṣe díẹ̀, pé ìkan tá jẹ́ kó o fò òun náà la fi ń kọ́ ẹ̀ yìí o, pé kó lè ṣiṣẹ́, kó lè dẹni ta níra ẹ, kí ìyà má jẹ́ kó má bàa máa tọrọ. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run tó dẹ̀ gba gbogbo ògo.
Lẹ́yìn wá ọ̀la.
Mi ò dẹ̀ mọ̀ pé ìyá mi náà tètè máa fi mí sílẹ̀ tó máa lọ.
Abẹ́ẹ̀rí nǹkan.
Nígbà ìyá sì lọ, àwọn ẹ̀gbọ́n take over, but àwọn ẹ̀gbọ́n ní ilé ìwé ò jẹ́ kán lè dúró torí wọ́n lọ, wọ́n ń dé ni. But bàbá mi ò tún fi mí sílẹ̀. Ó jẹ́ bàbá tó dáa, a máa kọ́ mi níwọ̀nba ìwé tí mo mọ̀. Èyí tí bàbá mi kọ́ mi ló pọ̀ jù.
Ló pọ̀ jù.
Àti àwọn ọmọ ìyá mi, ẹ̀gbọ́n mi, tán bá ti dé láti ilé ìwé, wọ́n ó mú báírò, wọ́n ó mú pẹ́ńsù, wọ́n ó máa kọ́ mi. Gbogbo nǹkan tí mo mọ̀ lọ́jọ́ ẹ̀ní, àwọn ẹ̀gbọ́n mi ló kọ́ mi. Mi ò mọ̀, mi ò lọ ilé ìwé Mi ò lọ ilé ìwé rárá.
Ẹ lọ ilé ìwé rárá? Tó à ń padà bọ̀.
Àwọn ẹ̀gbọ́n mi ló kọ́ mi.
Ìyá, mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ lẹ́nu yín.
Èmi náà sì gba
Ẹ wo, ẹ máa bá mi wo bí dáadáa. Àwọn aráàlú fẹ́ máa wọ́n fẹ́ wojú ìṣe, àwọn aráàlú fẹ́ wojú yìí. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Ẹ ní àǹfààní láti lọ léèwé, bóyá alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí ti gara àbí kankan, ṣùgbọ́n orí ọ̀fẹ́ tọ́lọ́run fún yín látara àwọn ẹ̀gbọ́n yín àti bàbá òun lẹ fi mọ ìwọ̀nba tẹ́ ẹ mọ̀ lónìí, tí ẹ̀yin náà tẹ́ fi sọ pé iye báyìí ni iye báyìí, torí alátẹ wọ́n máa ń ṣírò owó, wọ́n sì máa ń lówó tó pọ̀.
Mi ò lọ.
Kọ́lọ́run kó ṣàánú wa. À ń padà bọ̀ ńbẹ̀. Tó nígbà ìyá tí wàá lọ, ó kù bàbá. Bàbá náà sapá tiwọn, ṣùgbọ́n láàárín àwọn ọmọ bàbá àtọmọ ìyá, bẹ́ẹ̀ ṣe ń sọ ìpè dàbẹ̀ ni pé àwọn ló ń kọ́ yín, ìfẹ́ máa wà láàrin yín nù.
Ìfẹ́ wà.
Tí àwọn ẹ̀gbọ́n yín náà tọ́jú ọkùnrin tọ́jú obìnrin, tí wọn ò fọwọ́ ta yín nù pé à ẹ̀yin àkàndá yìí, ẹ̀yin kí lélẹ̀ kí lélẹ̀ ó jà mọ́? Tí kò sí ẹ̀yìn bíi kéta bí ìkórìíra láàrin ẹ̀yin àtàwọn ọmọ bàbá àtọmọ ìyá yín ni?
Ah, kò sí kórìíra o.
Wọn ò kórìíra yín.
Àwọn ẹ̀gbọ́n mi fẹ́ràn mi torí àwa méjì lóbìnrin lọ́mọ ìyá mi.
Wọ́n fẹ́ràn yín.
Àǹtí mi yẹn, ńgbà mo bímọ tọ́lọ́run dẹ̀ ṣe tí mo tún jẹ́ ẹni tó lọ́kọ tí mo mọ bímọ, ìbejì mo fi àwọn ọmọ yẹn bí.
Tọ́ abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run.
Àwọn ẹ̀gbọ́n mi láti máa bá mi sọ̀rọ̀ pé kí n tọ́jú àwọn ọmọ yẹn, àwọn náà wọn ò fi mí sílẹ̀. Bí mo ṣe bímọ yẹn, kò ju bí ọ̀sẹ̀ 2 bá ṣe fọ́mọ lórúkọ làwọn ẹ̀gbọ́n mi ti gbé mi lọ ìlú Ìbàdàn títí àwọn ọmọ mi fi dàgbà tán ti pé bí ọdún 2. Ìbàdàn ni mo wà kó tó di pé àwọn ẹ̀gbọ́n mi tó kù wá ń sọ pé ṣé àǹtí mi yẹn nìkan ni yóò fi mí sọ̀hún ni, ṣé àwọn náà ń ṣèyàn ni, kó dá mi padà, kó jẹ́ ẹ máa bọ̀ nílùú Oǹdó. Òun náà mo tún wá fi dé sílùú Oǹdó. Ọlọ́run dẹ̀ tún gba gbogbo ògo.
Ẹ̀yin ará ilé ṣe ń gbọ́, ìfẹ́ nìyẹn o, torí ìwọ tó bímọ tó lọ́mọ àkàndá tàbí tó máa àkàndá tó wọ́n tẹ̀lé pé ó ṣèṣì wà láàrin agbolé tẹ̀yìn wà, tẹ̀yìn wà ń fọwọ́ rán wọn sẹ́yìn pé wọ́n eré ṣé àwọn eléyìí, ṣé wọ́n lè já mọ́ nǹkan ni, ṣé wọ́n lè lọ́jọ́ ọ̀la ni? Ká ní pé wọn ò fi fẹ́ràn sí wọn, pé wọn ò kó wọn mọ́ra, ṣé ẹ mọ̀ ìyìn tó ń dì lónìí wọ́n ti jẹ́ kán má dì í, nítorí pé ìrònú á pọ̀ pé ah, mo tún bímọ, àwọn èèyàn tó pa mí tì, wọn ò súgbà mi, èèyàn tí ò sì jẹ́ pé tí ò sì níyàá mọ́. Abẹ́rẹ́ nǹkan kẹ́ ẹ máa dé ẹ̀yìn ara ilé, ẹ̀yin tó pẹ́ ń fọwọ́ ń pa àkàndá, tẹ́ ń fọwọ́ ń ra wọn sẹ́yìn kékeré kíní kan kíní, ṣé ẹ gbọ́? Ìfẹ́ láàrin ọmọ bàbá, láàrin ọmọ ìyá, wọ́n fi hàn sí wọn, òun náà sì ràn wọ́n lọ́wọ́ títí di wọ́n ti dì lónìí. Tó mami, ẹ máa ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ pé ẹ bímọ, ẹ lọ́kọ. Èmi gẹ́gẹ́ bí ẹ̀yà atọ́kùn ètò àti a máa ń jáde, a sì ń gbọ́n tí ń ṣẹlẹ̀ sáwọn àkàndá nígboro. Ojú tó gúnrégé yìí tọ́lọ̀ ń kẹ́yìn, yàtọ̀ sí pé bóyá ẹ tiẹ̀ ní ìpèníjà ti ẹsẹ̀, oyin tójú àwọn ọmọbìnrin rí ń gbòòrò, pápá àwọn ọmọbìnrin tó jákàndá, èmi rò pé ṣé Ẹ̀yin ò ní ìrírí kankan, ẹ̀ la kankan kọjá kó tó di pé ẹ̀yin lọ́kọ, tẹ̀sìn bímọ. Bóyá nǹkan tí mo sọ yóò ti fẹ́ yé yín díẹ̀. Ẹ bá a nà ń bẹ fún àwọn àlè kan káti ẹ̀ gbọ́ díẹ̀ mẹ́.
Ẹ ṣé olóòtú. Kò sí ẹni tí ò kí ń la nǹkan kọjá, but ó dáa kéèyàn ti tàárọ̀ kùtù kó múra síra ẹ̀. Kò dáa kéèyàn pera ẹ̀ lákàndá, kó máa lora ẹ̀ nílòkulò.
Nílòkulò, pàápàá obìnrin.
Pàápàá àwa obìnrin. Àkàndá gbọ́dọ̀ fira ẹ̀ sípò ọ̀wọ̀.
Ipò ọ̀wọ̀.
Kì í ṣe kéèṣì máa wá kókù, káyán wá kókù, kẹfọ́ wá kókù. Tákàndá bá ti wà nípò ọ̀wọ̀, Ọlọ́run ó sì yan tiẹ̀ fún. Ẹ̀rí èmi tẹ́ ń gbò tí mò ń sọ̀rọ̀, CAC lèmi ń lọ. Mo dẹ̀ ń gbàdúrà sọ́lọ́run gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ inú ìjọ yẹn pé ìwọ Ọlọ́run, orí bí mo ṣe wà yìí o, mi ò lápá, mi ò lẹ́sẹ̀ o, but ṣàánú fún mi, jẹ́ ráàánú gbà nípa ọkọ. Ọlọ́run sì ṣe é. Ọkọ tí mo fẹ́ kì í ṣe pé ó lówó púpọ̀, kò lówó púpọ̀, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n mi kẹ́, wọ́n fi gbogbo nǹkan kẹ́.
Torí òun náà fẹ́ yín.
Torí òun náà fẹ́ mi.
Kò lò yín pé bẹ́ẹ̀ yẹn pé
Toró bá mi nílé gẹ́gẹ́ bí ọmọ obìnrin, inú ẹ̀ sì dùn pé à èmi àti ẹ̀gán a ò ṣeré ẹ̀ méjì tọ́lọ́run ṣe àmì sọ̀rọ̀ wa. So iṣẹ́ Ọlọ́run àwámọ̀rìdí ni. Nígbà táwọn ẹbí rẹ̀ sì rí mi, inú wọn dùn, ayọ̀ wọn kún. Ńgbà sì bímọ táwọn ẹ̀gbọ́n mi mú mi lọ tán lọ ṣètọ́jú mi. Ńgbà náà tí mo dé tóun náà tún rí mi, a dẹ̀ tún jọ ṣeré, Ọlọ́run tún ṣe àmì sí, àtúbímọ mi. Ọlọ́run ló ṣe gbogbo.
Adúgbò lọ́wọ́ Ọlọ́run. Èyí mo fẹ́ kẹ́wọ̀n alẹ́ kan máa dé pápá àwọn ẹ̀yìn àkàndá obìnrin. Ṣe ẹgbọ́n kankan, wọ́n ní nígbà tó wọ́n ní wọ́n gbàdúrà, wọ́n nígbàgbọ́ sọ́lọ́run, wọn ò lọ́ra wọn lòkulò, wọn ò gbára wọn sí ìgbára. Sẹ́wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin àkàndá, àwọn ní máa ń gbéra wọn lẹ̀, àwọn ọkùnrin abarapá wọn máa gbá wọn gẹ́gẹ́ bíi bọ́ọ̀lù. Àwọn ò ṣera wọn bẹ́ẹ̀, wọ́n pọ́n ara wọn lé, wọ́n fúnra wọn ní ọ̀wọ̀. Wọn lọ́wọ́ sì wá ṣe wá gbé ọkùnrin tó nífẹ̀ẹ́ wọn tinútinú, ó gbé pàdé wọn, wọ́n sì sàbíamọ́, wọ́n sàbíamọ́ lọ́ọ̀dẹ̀ ọkọ. Tí ẹ̀ ń gbọ́, wọ́n wá sọ̀rọ̀ kínní kan, wọ́n ní kéèyàn kọ́kọ́ ní ara ẹ̀, kọ́kọ́ ní ara ẹ̀ gẹ́gẹ́ bí àkàndá obìnrin kó tó sọ pé wàá lọ́kọ. Tó bá ti ní ara rẹ̀, tọkùnrin náà wò pé àtòtílétọ̀ lẹ́ni tí mo fẹ́ fẹ́ yìí. Eléyìí sẹ́ni tó yẹ pé yóò wá máa retí pé onígbà tọkọ bá mówó máa gí wá, tọkọ mówó iyọ̀ wá lówó tó sebẹ̀. Àwọn ò ṣe yẹn torí pé àwọn náà gbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ wọn. Bàbá àtìyá wọn kọ́ wọn, wọ́n tọ́ wọn, àwọn náà sì kọ́ra wọn, wọ́n bí wọn, àwọn náà túnra wọn bí. Ẹ má dé o, ẹ̀yin èèyàn, ẹ rí i pé àlejò lámúgbó wá sórí ètò Ara Yín Ni Wá. Ẹ̀yin mami, bàbá ń bira wa, ká máa bira wa, ká máa ṣe. Mo gbé arábìnrin kan wá ń bí ń jẹ lò, òun náà wà ó jòkó bẹ́ẹ̀ sì jòkó yìí. Ńgbà wá ń tàkùrọ̀sọ tá à ń sọ, ẹ̀yin, mo ní ojú arábìnrin yìí mà gúnrégé, ó mà ṣe gbá, ó mà ṣàwò. Ibi ọ̀rọ̀ tó yẹ ló sọ ni mo fẹ́ sọ o. Nígbà ìparí ètò, àwọn tó ń wo ètò wa káàkiri àgbáyé, ẹnìkan wá pè mí láti Kogi State. Ó ní o bó ní nǹkan kan, ó ní àlejò tí mo gbé wájú, ó ní lòun fẹ́ gba nọ́mbà. Mo ní nọ́mbà bíbó? Mo ní ibi táyì lọ ti yé mi, ẹ fẹ́ fẹ́ yàwó àbí ẹ níbẹ̀ kíní kan. Mo wá ní èmi náà kọ́kọ́ bá sọ̀rọ̀ o, nítorí èmi tí mò ń pariwo pé ká má lo àkàndá ńlòkulò, ọ̀dọ̀ mi kọ́ ló ti wá sọ pé wàá rí ọmọbìnrin kan, ẹ wá sọ pé o fẹ́ fẹ́ nǹkan kan bẹ́ẹ̀, nǹkan wàá dàrú, táwọn bá sọ pé ẹ̀yìn mi àti pàṣẹ mi. Mo ní láyé láyé, mo ní kò jọ. Mo ní mo gbọ́dọ̀ kọ́kọ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ rẹ kí n kọ́kọ́ ṣe àyẹ̀wò dáadáa kó tó di pé wọ́n fún ọ ní nọ́mbà ọmọbìnrin tí mo gbé wá sórí ètò, nítorí pé èèyàn sọ pé ẹ̀yìn òun ṣíngù, ẹ̀yìn òun wọ́kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí yẹn ká gbé yẹn pàtì lọ́rọ̀ kan. Èdè ní kúkúrú èdè, ọmọkùnrin náà mo ní kó ó lóun máa pè mí padà, bóyá yóò padà pè mí lọ́la, torí ó ti mọ̀ pé ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde, torí èmi ò ní gbàgbàkúgbà lórí ètò. Ẹ ṣeun màmí, ẹ̀yin ẹ ti sọ àwọn aráalé tó jóbìnrin àkàndá àtọkùnrin àkàndá náà, àwọn náà mọ̀ pé wọ́n á rí nǹkan mú mbẹ̀ àti àwùjọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó mọ́mí, tá a bá ní ká wá máa sọ ẹ̀yin, mo mọ̀ pé onírúurú ìrírí lẹ ti ní, mo ti mọ̀ pé onírúurú àlàkọjá lẹ ti là kọjá. Tọ̀, mo ti mọ̀ pé àwọn ọmọ dáadáa ló ti ara yín jáde tọ́lọ́run fi jíǹkì yín tó ń jẹ́ ọmọ alálùbáríkà. Ẹ ṣeun. Ẹ̀yin, tá bá wà ní ká máa bí yín, ọjọ́ wo lẹ ti wò ó pé ah, ní tí mò ń là kọjá yìí, ah, ó mà lágbára o, ìwọ Ọlọ́run, àkàndá tó ṣe mí òun ló mà fà á, tí ìbá jẹ́ bẹ́ẹ̀, ah, èyí tí ìbá ṣe ìbá lágbára. Bóyá ẹ tiẹ̀ wá rò ó pé ah, ipò àkàndá tẹ wá yìí, bóyá nípa pé ẹnìkan fi ìlọ̀kulọ̀ kan lọ̀ yín tínú yóò dùn sí, bóyá ọkùnrin, bóyá obìnrin, bóyá ilé ìjọsìn tẹ́ ẹ̀ ń lọ ni àbí nǹkan kan, bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ tẹ wá rò pé ah, eléyìí lágbára, ó fẹ́ kọjá ẹ̀mí mi. Ǹjẹ́ a rí ọjọ́ tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí yín tẹ wá rò pé ah, mo fẹ́ kẹ́ ìwọ̀n àlè kan gbà kan gbọ́ kan sì kẹ́kọ̀ọ́ mbẹ́?
Ẹ ṣé olóòtú.
Kò sígbà tèmi ronú pé ipò tí mo wà ò dára o, torí olórin kan ló kọ wípé bó ṣe wolúwa ní ṣọlá. So kò sípòkípò tẹ́dá wà Kò sẹ́ni tó lè bí léèrè.
Kò sẹ́ni tó lè bí léèrè.
Kò dẹ̀ sípò téèyàn wà tíyà ò bá ti jẹ́, torí irú ìjọ tèmi ń lọ báyìí, ìjọ tó dáa ni. Wọn ò kà á pé bóyá wà nípò kan àbí ìkan ní wa nínú Jésù.
Wọ́n kó gbogbo èèyàn mọ́ra.
Wọ́n kó gbogbo wa mọ́ra ni. Tá a bá bẹ̀rẹ̀ Sunday school báyìí, nínú gbà tá a bá bẹ̀rẹ̀ Sunday school, àwa tó jẹ́ pé a wà pẹ̀lú Jésù yìí, àwa náà mọ̀ tá a mọ̀ jòkó. Ẹlòmíì gan tó lẹ́sẹ̀ àdúró fún wa ni, tó dẹ̀ mọ̀ kọ́ wa ní ẹ̀kọ́ tá dẹ̀ yé wa dáadáa. So nínú ìjọ tiwa, wọ́n kọ́ wa ká fìfẹ́ lò.
Ká fìfẹ́ hàn.
Ìfẹ́ yẹn dẹ̀ ní wọ́n dẹ̀ adẹ̀ ń lò sí gbogbo ara wa. So èmi ò fọjọ́ kan ronú pé mo wà nípò kan pé kò tẹ́ mi lọ́rùn. Àdé ìkan tọ́lọ́run tún ṣe fún mi, ó ní agbára. Èmi náà wò ó pé àá, tí n bá tiẹ̀ wà nípò yìí gan-an, ọ̀tá mi ti lè kú, torí ìyanu lọ́lọ́run yìí.
Ó ṣeé ṣe. Àkíkà, àkíkà, Àkíkà.
Ọ̀nà tó ń gbà yọ sí mi, ó yà mí lẹ́nu.
Yà yín lẹ́nu.
Àwọn ẹ̀gbọ́n mi gan títí di ọjọ́ ìní, wọ́n sọ pé orúkọ yìí, Àkàndá yìí, pé Ọlọ́run yìí ló fún wa látọ̀run, torí àkàndá tí ò bá múra sára ẹ̀, lóòótọ́ ìyá máa jẹ́ o, but ó dáa kéèyàn tààrọ̀ kùtù kó múra síra ẹ̀. Kò síyà kankan tó lè jẹ àkàndá o, tó bá ti níra ẹ̀, tó dẹ̀ tún ní Jésù ní ohun gbogbo, kò síyà tó lè jẹ́ sá.
Múra síra ẹ̀. Àlejò ńlá là ń gbà lórí ètò Ara Yín Ni Wá, Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Níbẹ̀ la máa fi kalẹ̀ sí. Yóò dáa fún yín ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. Mi ò gbàgbé lẹ́ẹ̀kan tí mi ìdárúkọ mi, ó yé mi ẹ̀yin, torí bí gbogbo ẹ̀ ṣe rí ni ẹ̀yin náà mo kọ mi, wọ́n ó dárúkọ mi tó bá fẹ́ parí ètò. Ẹ má rò pé mo gbàgbé. Ẹ̀yin ò léwọ́ tó sì lè já sọ́dọ̀ wa tẹ́ lè pè wá sí bóyá ní tẹ́ fẹ́ fún wa. Ẹ̀yin ẹ má wọrí, ẹ̀yin á fi lélẹ̀ bí àkókò bá ṣe ń lọ. Tó ẹ̀yin má mi dáadáa, ẹ̀yin Rachel Solomon Akínsúnmóyè, ẹ tún pe orúkọ kan lẹ́ẹ̀kan, ẹni Ṣubúsọ́lá, ẹ Ṣubúọlá, ẹ ó yé mi. Tọ́ ẹ̀yin tábà ní ká máa bí yín dáadáa níwọ̀n ìbéèrè síwájú sí a lè béèrè gbogbo ẹ̀tàn lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká bi díẹ̀ sí i. Ní àwùjọ tá a wà lónìí, ojú tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán fi ń wo àwa àkàndá, bóyá àkàndá lọ́kùnrin lóbìnrin, àkàndá tó ní ìpèníjà ojú, ìpèníjà ẹsẹ̀ tàbí apá tàbí etí lónírúurú àtàwọn ààfin, ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ní àwùjọ míì, wọ́n wò ó gẹ́gẹ́ bí àkàndá pé bóyá àrùn ni, wọ́n wò ó gẹ́gẹ́ bí àrùn ni, àbí pé bóyá àfiṣe, àbí pé bóyá ihun tí ènìyàn ti ṣe kọjá òun ló padà tó yẹ pé dàbẹ̀ ni pé ẹ̀yin ó wá fi èèyàn sí àtúbọ̀tán tí yóò dáa. Níwòye tí àti níwọ̀nba ìrírí tẹ̀yìn ti ní, ṣé ẹ̀yin ti rí irú ẹ̀ bóyá kàn rò pé ẹ má súnmọ́ àìsàn máa ní, ṣé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí yín rí?
Kì í ṣe pé kò sí, ó wà, but Bíbélì ti parí gbogbo nǹkan.
Bó ló ṣe sọ?
Ó ní ní gbogbo ọ̀nà, ó ní ká máa dúpẹ́.
Dúpẹ́.
Ó ní kọ́pẹ́ wá sì máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ṣé eré mi tí mò ń sọ̀rọ̀ yìí, ìdílé olórogún púpọ̀ náà ti bí mi.
Ó parí.
Bàbá mi níyàwó tó pọ̀, bàbá ọmọ sì ni, kò fi kan rẹ̀ kan.
Kò fi kan rẹ̀ kan.
So nínú ilé tán ti bí mi gan, torí ńgbà tán bí mi, mi ò wá báyìí látọ̀run. Mo ṣàìsàn ni, àìsàn tán pè ní
Bí polio bí nǹkan kan, ilẹ̀ gbóná àbí nǹkan kan.
òun ló ṣe mí, ilẹ̀ gbóná tán gba abẹ́rẹ́ fún mi tó dẹ̀ yí bí eléyìí. Kì í ṣe owó pẹ̀tẹ́sì 10 nìyá mi ná sí mi lórí kó tó di pé mo lè tẹ́ ń tó máa dìde, torí ńgbà tó mú mi yẹn, nǹkan yẹn ò fẹ́ kọ́tà mi dìde mọ́, ṣe lọ́tà mi fàyàfà bí ejò. Ṣùgbọ́n ìyá nìyá ọmọ tí mo ní, ìyá yẹn ò fi mí sílẹ̀, torí ẹni kú ìyá mi yẹn fi mọ́ dùn mí nígbà gbogbo pé ó tọ́jú ọmọ, kò dúró jèrè ọmọ.
Tó fi ń dùn yín gbogbo ìgbà tẹ́ bá rántí. Ó mà ṣe o.
So kò sí ẹni tí ò kì í rí nǹkan ẹ̀gbin nígbà yẹn. Èmi àti àwọn àbúrò ẹ̀ mọ̀ nílé olórogún, ó ná wọn tán jọ ń bí wa ní àkókò kan náà.
Tẹ́jọ jójúgbà.
Tá a jọ jójúgbà. So àwọn ojúgbà yẹn tán bá ti wá, bóyá ìkan pa wá pọ̀ bí nǹkan ká fi ṣeré àsọmọ kékeré, bóyá wọ́n mú nǹkan yẹn tán mú tán fi gbá mi lára tán lọ. Ẹ mọ̀ ìyá ọmọ tí ọmọ tí ò Ìyá gbarata á dìjà orogún méjì.
Gbarata.
Ìyá mi àtàwọn tó kù lè kọjú síra, kán nára, kán jàǹgbà. Ìyá mi bá gbé mi wọlé, torí mi ò lè rìn rárá ńgbà yẹn.
Ó mà ṣe.
Ìyá mi ó bẹ̀rẹ̀ sí ní sunkún, yóò wá máa gbàdúrà. Èmi ò kúkú ní nǹkan kan tí mo lè ṣe. Tí ìyá mi bá ti ń sunkún, màmá sunkún. Bọ̀tẹ̀ mi kan wá mọ́ sí mi lọ́kàn, mọ́ wá sọ fún ìyá mi pé, "Mọ́mì, mo dẹ̀ sì lè sanjọ́ o." Mọ́mì àwa níyàn òun ò sọ pé ò sanjọ́, Àjíkẹ́, torí ìwọ tán ti ní kò ń dì sínú àpò, kò ń lọ jù sínú odò. Òun wá sọ pé ò lè jù ẹ́ sínú odò ẹ̀.
Ayé mà níkà o.
Pọ́n máa tọ́jú rẹ o. So ìgbà míì tí n bá jókòó lótú, ó máa ń dùn mí kí ìyá ní ìyá yẹn wà láyé nísìnyí, kó wá wá kó Ṣé àwọn ọmọ láwò ni àbẹ́mi gan láwò, àbí ipò tí mo wà lẹ́ni láwò, torí èmi fi ń yangàn pé ká ní ìyá mi wà láyé, fáwọn ẹ̀gbọ́n mi ò tiẹ̀ dá sí oúnjẹ tí ìyá yẹn ó máa jẹ, bí yóò ṣe máa lò gbà, Ọlọ́run ó máa ṣe, èmi náà ó sì máa ṣe é.
Kó wá wo ìṣerere yín, kó wo bọ́lọ̀ ti dá yín lóhùn. Abẹ́ẹ̀rí Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n àkókò ti kó wa papá mọ́ra. Ẹ̀yin èèyàn, ẹjọ́ wa, ṣùgbọ́n ètò ìwà ràn wá lọ́wọ́. Ó ṣe rí òwúwa ká na pa ká na sẹ̀ ká nà yẹn lórí ètò dáadáa, ṣùgbọ́n orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa látọ̀dọ̀ bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé ọlá máa ń lò. Kọ́lọ́run kó ṣàánú bàbá yìí, kọ́lọ́run kó ran iléeṣẹ́ Kaftan TV Yorùbá, kó ràn lọ́wọ́, àti gbogbo iléeṣẹ́ Kaftan káàkiri, kọ́lọ́run kó ràn lọ́wọ́. Tó ẹ ṣe oṣù màámi Rachel Solomon Akínsúmọ́yè Ṣùgbọ́lá, ẹ jẹ́ ìfẹ̀yìn náà kún a pè yín, ẹ̀sìn wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá. Ẹ bá wa kí bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé pé wọ́n kú ọdún, wọn kú yèdú, kẹsì bá a ṣàdúrà fún gbogbo àwọn tó wà nílé iṣẹ́ ìparapátá pé yóò máa júṣe fún wọn láàrin ààbọ̀ ìṣẹ́jú, torí kò sákòókò mọ́.
Ẹ ṣé olótú. Bàbá wa Adébáyọ̀ Adéwọlé, akínyín daddy wa, lórúkọ Jésù, ìṣòro ò ní dé bá yín o.
Àmín o, Jésù.
Ilé iṣẹ́ yìí kò ní jóná o.
Àmín.
Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ìdààmú wàhálà kò ní jẹ́ tìdílé yín o.
Àmín.
Ìdílé yín ó máa tẹ̀síwájú o.
Àmín.
Àìsàn ò ní kọlù yín o.
Àmín.
Ẹ ò ní kábàámọ̀ o.
Àmín. Àmín.
Jésù ó di ilé iṣẹ́ ìmú.
Àmín.
Ilé iṣẹ́ ó sì máa tẹ̀síwájú.
Àmín.
Olóòtú, Ọlọ́run ó di ẹ̀yin náà mú o.
Àmín o.
Ẹ ò ní ṣubú o.
Àmín.
Èmi náà ò ní ṣubú.
Àmín.
Níparí ohun gbogbo, a ò ní pàdánù ìjọba ọ̀run.
Àmín.
Àjọdélé
Èyí gan-an ló ṣe pàtàkì. Àmín, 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 àmín. Àmín. Mami, àwọn adìkà bàbá lọ báyìí, ẹ wo ilẹ̀ oṣù, ilẹ̀ ó mọ, ṣùgbọ́n mọ̀ pé láìpẹ́ lájìnlá gba Ọlọ́run àtúngbé ń padà bọ̀ sórí ètò Ara Yín Ni Wá. Tọ̀ ẹ̀yẹ́ lálẹ́, ẹ̀kú ọdún, ẹ̀kú yèdú o. Ẹ ṣeun ṣeun, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ púpọ̀. Ẹ̀ ń 2026, Ọlọ́run tún kà wáyé bí Jésù báyìí tí ì dénú òní o. Tọ́ à ń lọ lónìí, ó tún dọjọ́ 8, ẹ̀ á ní pàdé ayọ̀. Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn lórúkọ tẹ̀mí ń jẹ́ òkú tó rọ̀ yín rèé o. Ẹ máa pè mí sórí àwọn ẹ̀rọ ìléwọ́ lẹ́yìn ètò, 07062200823 àti 09057155075. Wọ́n ti ń sẹ́wọ́ sí mi lódì kejì lọ́wọ́ pé àkókò ti lọ. Ẹ̀ ní bínú sí àní ṣèbáwa ni àwọn èèyàn yín, àwọn èèyàn Ọlọ́run. Á ní padà yọ̀ lọ́jọ́ 8 láṣẹ Èdùmàrè, ṣùgbọ́n má jẹ́ gbàgbé o, ẹja máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08163590644 àti 09057155075. Ara yín ni wá, ara kan náà ní gbogbo wa.